Ìdáhùn sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣọ́ òru àṣálẹ́ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèIdáhùnsíÀdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Ẹ mà ṣe.
Father, we say thank you.
Ọmọ, ẹ mà ṣe.
Son, we say thank you.
Ẹ̀mọ́, ẹ mà ṣe.
Holy Ghost, we say thank you.
Mẹ́ta lọ́kan, ẹ mà ṣe.
Trinity, we say thank you.
Nítorí tẹ̀ ń bẹ pẹ̀lú wa.
Because you are with us.
Ẹ ó sì máa wà pẹ̀lú wa.
And you shall continue to be with us.
Gba ọpẹ́ àti ìyìn náà.
Accept our thanks and praise.
Ẹ máa bá wa lọ lónìí.
Come along with us today.
Gẹ́gẹ́ bí tànà.
Like yesterday.
Ẹ gba gbogbo ògo.
Take preeminence.
Mo fi gbogbo ipá àti agbára tí í ṣe ti ọ̀tá sábẹ́ ìdè. Ẹ wà nínú ìdè bẹ́ẹ̀.
We subdue every power, principalities.
Mo ní gbogbo ipá àti agbára ẹ ò ní gbérí nínú ìpàdé yìí lórúkọ Jésù.
All you this power
Mo ní ẹ wà lábẹ́ ìdè bẹ́ẹ̀.
Be thou subdued.
Olúwa Ọlọ́run ọ̀run máa bá wa lọ.
God of heaven, come along with us.
A ó sì máa yìn yín.
And we shall be giving you praises.
Jésù náà Olúwa wa.
In the name of Jesus Christ our Lord.
Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
Àwọn ọkùnrin onírìn àjò ọ̀tọ̀ọ̀tọ̀.
Men of different journeys.
Journeys. Hallelujah.
Hallelujah.
Àwọn ọkùnrin onírìn àjò ọ̀tọ̀ọ̀tọ̀.
Men of different journeys.
Ìyẹn ni pé a fẹ́ yẹ àwọn méjì kan wò.
That is, we want to examine about two people.
Ìrìn àjò wọn sì jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
And their journey happened to be a different one.
Wọ́n jẹ́ ti Ọlọ́run lóòótọ́.
They belong to God of the truth,
Ṣùgbọ́n ìrìn àjò wọn jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
but their journeys happen to be apart.
Wọ́n di ìgbàgbọ́ mú ní ayé lóòótọ́.
They held on to faith in the word of the truth,
Ṣùgbọ́n ìrìn àjò wọn jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
but their journey happened to be a different one.
Wọ́n ń ṣèfẹ́ Ọlọ́run lóòótọ́.
They were doing the will of God, truly,
Ṣùgbọ́n ìrìn àjò wọn jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
but their journey are apart.
Ẹ bá mi wo Genesis orí 32.
Let us examine Genesis chapter 32
Ẹsẹ̀ kínní.
from verse 1.
Ẹsẹ̀ kínní.
Verse 1.
Ẹ bá mi kà dé ẹsẹ̀ 12. Yes, read.
Okay. Jacob sì ń lọ ní ọ̀nà rẹ̀. Àwọn áńgẹ́lì Ọlọ́run sì pàdé rẹ̀. Nígbà tí Jacob sì rí wọn, ó ní, ogun Ọlọ́run ní èyí. Ó sì sọ orúkọ ibẹ̀ náà ní Mànáìmù. Jacob sì ránṣẹ́ síwájú rẹ̀ sí Esau arákùnrin rẹ̀ sí ilẹ̀ Seiri, pápá oko Édómù. Ó sì rán wọn wípé, báyìí ni kí ẹ̀yin kí ó wí fún Esau olúwa mi. Báyìí ni Jacob ránṣẹ́ rẹ̀ wí, mo ti ṣe àtìpó lọ́dọ̀ Lábánì, mo sì ti gbé ibẹ̀ títí ó fi di ìsinsìnyí. Mo sì ní màálù àti kẹ́tẹ́kẹ́tẹ́ àti agbo ẹran àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin. Mo sì ránṣẹ́ wá wí fún olúwa mi kí èmi kí lè rí orí ọ̀fẹ́ ní ojú rẹ̀. Àwọn oníṣẹ́ sì padà tọ̀ Jákọ́bù wá wípé àwa dé ọ̀dọ̀ Ísáwù arákùnrin rẹ̀, ó sì ń bọ̀ wá kọ̀ ọ́. 400 ọkùnrin ló sì wà pẹ̀lú pẹ̀lú rẹ̀.
Ó wà pẹ̀lú rẹ̀.
Nígbà náà ni ẹ̀rù bà Jákọ́bù gidigidi, àjò sì mú. Àjò sì mú, ó sì pín àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ àti àwọn ọ̀wọ́ ẹran àti àwọn ọ̀wọ́ màálù àti àwọn ìbákasíẹ sí ipa méjì.
Àjò sì mú.
Ó sì pé bí Ésáù bá kan ẹgbẹ́ kan tí ó sì kọlù, ǹjẹ́ ẹgbẹ́ kejì tí ó kù yóò là? Jákọ́bù sì pé Ọlọ́run Abraham bàbá mi àti Ọlọ́run Ísákì bàbá mi, Olúwa sì ti wí fún mi pé pààrọ̀ sí ilé rẹ àtọ́dọ̀ àwọn ará rẹ, èmi ó sì ṣe ọ́ ní rere. Èmi kò yẹ sí kínkínní nínú gbogbo àánú àti nínú gbogbo òtítọ́ tí ìwọ fi hàn fún ọmọ ọ̀dọ̀ rẹ, nítorí pé kìkì ọ̀pá mi ni mo fi kọjá Jọ́dánì yìí. Nísìnyí èmi sì di ẹgbẹ́ méjì. Èmi bẹ̀ ọ́, Gbà mí lọ́wọ́ arákùnrin mi, lọ́wọ́ Ísáù, nítorí tí mo bẹ̀rù rẹ̀, kí ó má bàa wá láti kọlù mí ti ìyá ti ọmọ. Ìwọ sì wí pé nítòótọ́ èmi ó ṣe ọ́ ní rere, èmi ó sì ṣe irú ọmọ rẹ bí iyanrìn òkun tí a kò lè kà fún ọ̀pọ̀lọpọ̀.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ẹ jẹ́ ká dìde dúró ní ìṣẹ́jú díẹ̀.
Let us stand up in a minute, few minutes.
Jákọ́bù ni ẹni tí ó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀, ṣùgbọ́n tó ṣe wípé kò ro àròjinlẹ̀.
Jacob happened to be the one that started the journey, but it was unplanned and unreasonable journey.
Ẹ rántí wípé nítorí ìpẹ̀tẹ́ òun ni ó ṣe di ọ̀tá Ésáù.
Remember, because of porridge, he became adversary of his brother.
Ó wá di ẹni tí ó ń lọ ní ìrìn àjò àìròtẹ́lẹ̀, àìròtì.
And he embarked on a journey which he has never thought of, which he has never planned for.
Ó wá dẹni tó ń ṣàtìpó ní Padan Árámù.
And he became a sojourner at Padan Aram.
Nígbà tó dé Padan Árámù,
When he got to Padan Aram,
ìwà Jákọ́bù rẹ̀ tún di mímọ̀ níbẹ̀.
and his Jacobic character appeared there.
Nítorí wípé kì í ṣe pé bí kò bá dá ọgbọ́n sí i kò ní dẹni tó là nínú ẹran ọ̀sìn.
If he doesn't make any adjustment or any worldly wisdom, he will still be increased.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ti dá ọgbọ́n sí i lọ́dọ̀ Ésáù arákùnrin rẹ̀ tó fi di ìsáǹsá, ó tún ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Lábánì ní Padan Árámù.
As he applied worldly wisdom and he became a vagabond from his brother, he did similar thing at the house of Laban at Padan Aram.
Olúwa wá kọ sí
And the Lord appeared unto him at Padan Aram.
ní Padan Árámù. Jákọ́bù, padà sílé.
Jacob, go back to your destination.
Ẹ̀rù ń bà á láti padà sílé nítorí pé ó ti balẹ̀ jẹ́.
He was scared to return back home because he has spoiled home.
Olúwa gbà mí.
Oh Lord, save me.
Olúwa gbà mí.
Oh Lord, save me.
Níbo ni mo gbà balẹ̀ ara mi jẹ́?
From where have I spoiled my house, my home, my heaven?
Níbo ni mo gbà bà ọ̀run mi jẹ́? Olúwa jẹ́ kó ní ìdáhùn sí lónìí. Ó yá, gbàdúrà.
Let that be settled today.
Gbàdúrà sọlọ́run.
Pray unto God.
Gbàdúrà, gbàdúrà.
Where have I
Níbo ni mo gbà balẹ̀ mi jẹ́, bà ọ̀run mi jẹ́? Jẹ́ kó ní ìdáhùn sí lónìí.
my home, my heaven, let them be answered today.
Ẹ̀yin lọ́lọ́run, ẹ ò yí padà. Olúwa gbà mí.
Save me.
Olúwa gbà mí.
Save me.
Ayérayé Ọlọ́run gbà mí.
Everlasting God, save me.
Olúwa gbà mí.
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 Save me.
Ṣàánú mi.
Have mercy My Father.
Bàbá mi. Ṣàánú mi.
Have mercy.
Ṣàánú mi.
Have mercy.
Ṣàánú mi.
Have mercy.
Ṣàánú mi.
Have mercy.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà. Olúwa wa.
In Jesus' mighty name alone.
Ǹjẹ́ mọ̀ wípé
Do you know that?
nígbà tí ó kù díẹ̀,
When it was a little time,
mo ń ṣọ́ọ̀tì àwọn ọ̀rọ̀ yẹn gan torí kò sí àkókò.
Baba trying to make adjustment.
Tó kù díẹ̀
When God, it is a little time that remains
kó kan tanilára
before he will meet his brother Esau.
arákùnrin rẹ̀ Esau.
Before he will meet his brother Esau,
Ohun tó ní, number one, ó mú ọrẹ fún Esau.
Came with gift for his brother Esau.
Pé kí wọ́n mú ọrẹ yẹn lọ kó lójú pé òun ń fi wá kínní. Ẹ wo Jákọ́bù, Ọlọ́run tó bá rìnrìn àjò rẹ̀ títí dé Padan Árámù,
See, God that made his journey with him, even to Padan Aram, and that was with him with all his experiences there.
tó sì wà pẹ̀lú rẹ̀ ní gbogbo ìrírí rẹ̀ níbẹ̀, tó dẹ̀ pé dìde kó o máa lọ.
God that instructed him to leave.
Ṣó dìgbà tó bá fi ọrẹ wá ojú ta ni Ésáwù?
Is it until he bring a gift to find favor at time?
Nígbà mìíràn wọ́n á ẹlòmíà fowó lọ ẹ̀.
Some people take money.
Á ní kó ìwọ àrò kò ní ìfẹ́ sí ọ ni kò nífẹ̀ẹ́ sí ọ, bó lè bá ń bẹ lójú rẹ wàá gbà á. Torí Bíbélì pàápàá sọ ọrẹ ní fún àwọn tó ríran ní kíni ojú. Kì í ṣe gbogbo ọrẹ ló dára.
It's not all gifts are good.
Ọrẹ, àwọn ọrẹ kan wà, má gbà á.
Just
Àwọn ọrẹ kan wà, má tiẹ̀ wò ó rárá.
Some give, don't look after them.
Má wò ó rárá.
Don't look at them.
Nítorí pé ó jẹ́ ọrẹ tí wọ́n fi ń fún àwọn tó ríran lójú.
Offering that make the blindfold those
Bàbá, títí wọ́n fi fàyè lẹ̀, má jẹ́ kọ́rẹ́kọ́rẹ́ ó fọ́ mi lójú àdúrà.
And
Títí wọ́n fi fàyè lẹ̀.
Till I will leave this world.
Má jẹ́ kọ́rẹ́kọ́rẹ́ ó fọ́ mi lójú.
No evil offering.
Gba tèmi rò, Ọlọ́run ọ̀mẹ́. Ẹ̀yin lọ́lọ́run, ẹ ò yí padà.
Take to me.
Gba tèmi rò, gba tèmi rò. Ọrẹ ní fún àwọn tó ríran lójú.
Consider me. Offering.
Gba tèmi rò, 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 gba tèmi rò.
People that have sight. Consider my life.
Gba àdúrà, gba àdúrà, gba àdúrà, gba àdúrà, gba àdúrà.
Pray. Pray, pray.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, Lord.
Jacob wá ṣe kinní kan.
And Jacob did something.
Nígbà tó mú ọrẹ kan tó yàn án tó rán síwájú.
When he sent forth give,
Ó wá pín àwọn ohun ìní rẹ̀, ó wá pín wọn sí méjì. Ẹ tún gbọ́ èrò Jacob, listen to me.
he divided his possession into two.
Ó ní wípé bí Esau bá kọlu apá kan
If he attack a part and he ruled them, Hallelujah.
tó pa tó run. Àbí òye wa? Ìkejì á lè sá lọ.
The second will be able to And he was
Òun náà wá wà lẹ́yìn wọn. Ẹ̀rí. Òun náà wá wà lẹ́yìn gbogbo wa.
Behind the two groups.
Hallelujah.
Hallelujah.
Òun náà wá wà lẹ́yìn gbogbo wa.
He was behind the two groups.
Ṣùgbọ́n ó ní kí apá kan ìní yẹn yàtọ̀ sí ìtòrán síwájú. Ó ní kí apá kan kí ó tẹ̀lé kí ó lọ síwájú, kí wọ́n sì fi àyè sí ara wọn dípò pé bí Ésáwù bá ti kọlu kíni o.
That the first part go forward and If he attack the
Ésáwù dẹ̀rẹ̀, 400 ọkùnrin ló mú bọ̀ láti pàdé Jákọ́bù.
400 men coming to meet his brother.
Ìdí Jákọ́bù bá domi pé
And he become a coward.
400 ọkùnrin Ésáwù kò bọ̀, ohun tí rú tán.
I has been ruined.
Ó mú ojú kò lára Ọlọ́run Abrahamu.
He shifted his eyes away from the face of and he was
Ó wá ń ta ọgbọ́n sí ìṣó. Ọgbọ́n rẹ̀ náà ń tẹ̀síwájú.
And his in cunning way, tell it to God.
Sọ fún Ọlọ́run, má jẹ́ ń ta ọgbọ́n sọ̀rọ̀ ayé mi.
I don't want to apply
Bó o bá tọgbọ́n sọ̀rọ̀ ayé rẹ, ò lè délé ológo.
If you are
Má jẹ́ ń tọgbọ́n sọ̀rọ̀ ayé mi.
I don't want to apply worldly principle.
Gbàdúrà. Gbàdúrà, gbàdúrà.
Pray, pray, pray.
Má jẹ́ ń tọgbọ́n sọ̀rọ̀ ayé mi.
I don't want to apply worldly principle to my life.
Gbàdúrà, gbàdúrà.
Pray unto God.
Gbàdúrà, gbàdúrà.
Pray.
Bàbá, ṣàánú mi.
Have mercy upon me.
Mo fẹ́ tọgbọ́n sọ̀rọ̀ ayé mi.
I don't want to apply worldly You are God, you do not change.
Ẹ̀yin lọ́lọ́run, ẹ ò yí padà. Bàbá, gbà mí.
And Father, save my life.
Bàbá, gbà mí. Ayérayé, gbà mí. Ìjìnlẹ̀ ìfẹ́, gbà mí.
Save my life.
Ọba àwọn ọba, gbà mí.
King of kings, save my life.
Má jẹ́ ń tọgbọ́n sọ̀rọ̀ ayé mi.
I don't want to apply worldly I don't want to apply I don't want to apply I don't want to apply worldly wisdom.
Má jẹ́ ń tọgbọ́n sọ̀rọ̀ ayé mi. Má jẹ́ ń tọgbọ́n sí i. Má jẹ́ ń tọgbọ́n sí i. Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Ọgbọ́n ènìyàn ò ní wọ́n Olúwa wa.
In Jesus' mighty name, Lord.
Ṣùgbọ́n
However,
Esau, Olúwa ti gbọ́wọ́ lé ní àyà.
Hallelujah. Esau, God has taken control of his heart.
Nítorí ọrẹ náà pàápàá kò fẹ́ gbà.
Even he doesn't want to receive the offering, the gift.
Nígbà tó dẹ̀ pàdé Esau, pàdé Jákọ́bù, nítorí pé Ọlọ́run ti tẹ́lẹ̀ níbẹ̀,
And when he came across his brother Jacob, because God has gone ahead, and there was a wonders, and they hugged each other, and they shed tears to their son That they have long to see See how the Lord worketh.
ìyanu fẹ́ ṣẹlẹ̀. Wọ́n rọ̀ mọ́ra wọn. Wọ́n sunkún wọ́n sunkún sára ara wọn pé àwọn ti ríra wọn pẹ́. Ẹ wo bólúwa ti ń sọlá. Olúwa, èmi bẹ̀ ọ́.
Oh Lord, I beg thee, please and please, please,
Jọ̀wọ́. Jọ̀wọ́. Gbogbo àwọn tó kórìíra mi láyìíká mi, tó kórìíra mi láyìíká mi, Olúwa, yí wọn lọ́kàn padà.
all people that hate me in my neighborhood, all people that hate change their heart.
Má ṣe jẹ́ kí wọn kí ó ṣàṣeyọrí lórí mi.
Do not allow them to Pray.
Gbàdúrà. Gbàdúrà, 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 gbàdúrà.
Pray, Pray.
Yí wọn lọ́kàn padà.
Change their heart.
Yí wọn lọ́kàn. Jésù Olúwa wa.
In Jesus' name alone.
Ẹ jókòó.
Sit down, sit down.
A níbi tó pọ̀ díẹ̀ lọ.
We have a lot of places to touch.
Ògo ni fún Ọlọ́run sóde àfọ à ń bà títí.
For that, we are trying to make it snappy.
Kógo máa jẹ́ ti Ọlọ́run wa.
We give glory We give glory to the name of the Lord.
Mo ní kógo máa jẹ́ ti Ọlọ́run wa. Ǹjẹ́ ẹ mọ̀ wípé
Do you realize that?
nígbà tí Jákọ́bù wà ní Padan Árámù, ogun rẹ̀ tó ń rántí tó ń bà nínú jẹ́ òun ni Esau.
When Jacob was at Paddan Aram, the problem that he always remember is his brother who Esau.
Ó wà ní Padan Árámù.
He was at Paddan Aram.
Kò ní ìbànújẹ́ tó kọjá ti Esau, toró mọ̀ wípé bákan lòun ṣe lẹ́kọ̀ọ́ tó dèrò àjò.
He had no problem than the issue of Esau because he knew what he has done before he left home.
Bí Jákọ́bù.
If Jacob,
Bí Jákọ́bù
as Jacob,
ṣe wà ní Padàn Árámù,
as he was in Paddan Aram,
ìwà rẹ̀ ò kúkú fi lẹ̀.
His Jacobic character had never abandoned him.
Kò fi lẹ̀.
He has never do something about his habit and character.
Nígbà tó Ọlọ́run gba ayé rẹ̀ ló tó dé ẹ̀dá titun. Olúwa yóò gba ayé rẹ̀ lónìí.
Amen. It was when God take charge of his life, he became new creature.
Jákọ́bù.
Jacob, Hallelujah.
Hallelujah. Ṣé ẹ mọ̀ pé Rèbékà,
You know that Rebecca, what is the name of his wife?
àbí kí lorúkọ ẹni tí Hallelujah o.
Hallelujah.
Tó bá pàdé níbi kànga?
That he met Rachel.
Rákélì, Rákélì, good. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Hallelujah.
Amen.
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ mọ̀ pé Rachel yẹn, Rákélì,
She met Rachel at the well.
Ó bi léèrè níbi kànga.
And he asked Rachel,
Ó ní, "Ah, ah, ṣé Lábánì ń bẹ láàyè?"
"Is Laban alive?"
Amen.
Amen.
Ó fìfẹ́ rẹ̀ fún Rákélì láti ọjọ́ tó ti bá a pàdé. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé ọdún 7 tó fi gbé pẹ̀lú Lábánì nítorí Rákélì ni, tó ń sìn, tó ń sìn, tó ń sìn. Ìṣìnà ṣe tó báyìí, ó ní ṣìnà kó tó mọ̀nà.
You will not miss way before you come across way. She was serving because of his love for Rachel. He was serving for 7 years. He served for 7 years.
Gbogbo ẹnu la gbọ́dọ̀ fi sọ òtítọ́ Olúwa, nítorí pé Bíbélì tẹ́ rí yìí, nínú gbogbo òwe tó wà nínú number one, Bíbélì ni ó jẹ́ ìwé àkọ́kọ́ ní gbogbo ayé. Listen, ní gbogbo ayé, ó ní ọjọ́ ju gbogbo òwe lọ. Ìbáà jẹ́ tẹ̀sìn kan tàbí òmíràn, ó ní ọjọ́ ju gbogbo ìwé lọ. Kò dẹ̀ sí ìwé tó tú àṣírí ara rẹ̀ bíi Bíbélì. Kò gbé ẹnikẹ́ni. Ó yẹ dìde dúró kẹ́ ṣe hallelujah ńlá kan.
The oldest book, first book ever in the world, in all ramifications of life, is the Bible. And I never, in fact, it exposed everything.
Hallelujah.
Hallelujah.
Ṣómi ló wá pọn níbi kànga?
It's water you have come to fetch at the well.
Rákẹ́lì, àbí bẹ́ẹ̀ kọ́?
Rachel.
Ó ní bẹ́ẹ̀ ni.
And she said, that is the.
Kí ló wá dé tó fáwọn ẹran lómi?
Why can't you give until we gather together?
Ah, ó dìgbà tẹ́sẹ̀ bá pé. Ó ń wo Rákẹ́lì.
She was beholding Rachel, very pretty.
Ó dẹ̀ dá lójú láti wò. Bẹ́ẹ̀ lẹ́wà rẹ̀.
And
Bẹ́ẹ̀ ló ń pè é.
when the beauty compelling, you know how to
Jákọ́bù, ó mọ̀ ọ́ rìn o, ó mọ̀ ọ́ rìn o, ó mọ̀ ọ́ rìn o, ó mọ̀ ọ́ rìn o. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
The beauty attracted to him.
Hallelujah o.
Hallelujah.
Nílé Lábánì.
At the house of Laban.
No, ó lè dìgbà.
It can be at times.
Hallelujah o.
Hallelujah.
Kì í ṣe ó lè dìgbà, á dìgbà.
Even many a times.
Á lọ pàdé Rákélì ní kọ̀kọ̀.
He will go and meet, I mean Rachel.
Rákélì. Bí mo bá rí ẹ,
Whenever I see you,
kò sí ohun tó jẹja lórí iyán.
I cannot sleep.
Kò sí ohun tó jẹja lórí iyán.
When I see you, When I see you, Ah, that's the end of it.
Sórí bí mo bá rí ọ, ó ti parí o. A tún fẹnu kò lu ẹnu.
He will even kiss her.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
Let's put our hands together for Jesus.
Àwọn ìwà málí tó wà nínú ayé rẹ̀, mo ní lórúkọ Jésù, ó dágbére fún wọn lákòókò ìsọjí.
All these bad habits in our life, we are going to far away them before
Ṣùgbọ́n tó fi wà ní Padàn Árámù,
But as he has been at Paddan Aram,
ìbànújẹ́ tó ní tójú òun ni ti Ésáù, torí pé ó mọ̀ pé òun ò lè padà sílé.
Greatest sorrow is the issue of Esau, his brother, because he knew he cannot go back home like that.
Kò lè padà sílé.
He could not go back home.
Ó ní ìbànújẹ́ púpọ̀ ní Padàn Árámù tó bá ń ronú Ésáù.
He had sorrow because of Esau case.
Hallelujah.
Hallelujah.
Nítorí pé kíni?
Because of what?
Ésáù
Esau
òun ní ìṣòro kíni o? Ayé rẹ̀.
The problem of his life.
Hallelujah o.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Ésáù ní ìṣòro ayé rẹ̀.
Esau is what scared him.
Jẹ́ kí n padà wálé kíákíá.
Let's come back home quickly.
Ìwọ náà ní Ésáù kan tàbó mìíràn tó jẹ́ ṣòro ayé rẹ̀.
You too.
Hallelujah o.
You have Esau. That is the problem of your life.
Ó dalẹ̀ Ésáù.
He betrayed his brother.
Ó dẹni tó ń rìnrìn àjò.
He embarked on a
Ó dẹni tó ń lọ síbi tí kò rò.
He went to a place he had never planned, unexpected place.
Ta ló sọ pé o fẹ́ fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ṣe wípé, listen to me,
Jẹ́ ká sílẹ̀.
O wá lè fẹ́ mọ́.
Who is the fellow you are planning to marry before?
Ìwọ arábìnrin tó ṣe wípé
You are sister. The fellow that
bóyá arákùnrin tó o bá pàdé ó nípa nínú education rẹ, ṣùgbọ́n nígbà tó máa parí kíni o education náà, o ti rẹ́ni tó sàn jù ú lọ.
Maybe the fellow has contributed to your education, but when you finish, you have seen nobody. Maybe he has
Sórí gẹ́gẹ́ bí, listen, sórí gẹ́gẹ́ bí Esau ṣe jẹ́ ìṣòro Jákọ́bù tó ṣe wípé àfi kó dìde mọ́, kó bá jà, kó ṣẹ́gun rẹ̀, àfi kó bá eléyìí jà, kó ṣẹ́gun rẹ̀. Bí ò bá ṣe bẹ́ẹ̀, o kì í ṣe tolúwa.
Unless you arise to fight the problem, the war, like EM and Jacob did.
Ẹ wá wo bó ti jìn, ẹ wá wo bó ti jìn o.
Unto the Lord.
Ìrìn àjò ọ̀run, ẹ wá wo bó ti jìn. Ilẹ̀ ta ló dà?
Who is the fellow that you have betrayed?
Hallelujah.
Hallelujah.
Ilẹ̀ ta ló dà?
Who is the fellow you have betrayed?
Ẹlòmíràn á ya ìjọ oníjọ.
Some people will cut away Go and found his own church.
Á lọ fi dá ìjọ rẹ̀ lẹ̀. Á lọ dá a lẹ̀.
He will go with a member.
Èsàwọ̀ ayé rẹ̀. Àyàfi kó o dojú ìjà kọ. Àfi kó o wá ìyanjú sí i. Bó o bá wá yanjú sí i, o ò lọ́ọ̀bì kan.
If you refuse to do that, you are not going an inch.
That's not the point.
Kókó bẹ̀ ni ẹ́.
Dìde dúró díẹ̀.
Stand up on your feet.
Hallelujah.
Hallelujah.
Bó o bá wá yanjú sí i, kò síbi tó fẹ́ lọ.
If you don't find solution to that, you are not going an inch.
O ò lọ́ọ̀bì kankan.
You are not going to anywhere.
Ilé ológo ni mò ń sọ.
We are talking about heaven.
Nígbà táwọn èèyàn bá bàgbàgbọ́ jẹ́ tán gẹ́gẹ́ bí Kírísítẹ́nì.
Every people abuse Christianity.
Ẹ máa gbọ́. Wọ́n bàgbàgbọ́ jẹ́ gẹ́gẹ́ bí Kírísítẹ́nì.
They abuse faith as a believer.
Then àgbélébù Kristi ní Calvary níbi tí a gbé kọ́ kò wá ní nítumọ̀ nínú ayé wọn. Ẹ máa gbọ́.
And the cross of Christ at Calvary, they will be pulling it at the right, call at the left, it will not answer.
Wọ́n á fà á lọ́tún, kò ní jẹ́. Wọ́n á pè lọ́sì, kò ní jẹ́. Wọ́n wá ní ha ṣé Ọlọ́run kọ̀ wọ́n ni?
And they will say, ah, has God abandoned them?
Ọlọ́run ò kọ̀ wọ́n.
God has never forsaken You are the one that forsook yourself.
Ìwọ ló kọra rẹ̀. Bí a bá dẹ̀ bírú ẹni bẹ́ẹ̀ léèrè wípé ọ̀rẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ṣé o wà nù gbàgbọ́?
Ask the fellow, friend, oh, how are you? Well done. Are you in faith?
A ní kódà Jésù máa tó dé, à ń retí bíbọ̀ Jésù.
He will even say, oh, Jesus is coming, we are expecting.
You are a deceiver. You are deceiving yourself.
Ẹlẹ́tàn ni ọ́. Ó ń tọ́ra rẹ jẹ.
You are deceiving yourself.
Ó ń gbéra rẹ múgùn.
You are not going anywhere.
Ó lọ́bì kankan.
Gbogbo ẹ̀tàn gbàgbọ́ tó ń ṣe.
All deception of faith.
Gbogbo ẹ̀tàn gbàgbọ́ tó ń ṣe.
All deception of faith.
Tó ń tanra rẹ.
That you are deceiving yourself.
Tó kò ń ṣe gbàgbọ́.
You are saying you are Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́.
No, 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 no. You cannot go by with it.
O ò lè lọ pẹ̀lú rẹ̀.
You cannot go by with it.
O ò lè mú jẹ.
Ésáwù rẹ.
Your Esau.
O gbọ́dọ̀ wárí.
You must find it out before the day come that it is time to go To leave this world.
O gbọ́dọ̀ wárí. Kó tó di wípé ọjọ́ pé tí ó sọ pé ó yá láti fàyè lẹ̀. Láti fàyè lẹ̀.
To leave the world.
Tàbí wípé ìpè gan náà ni Odò bí ó bá sí pípé o bá gbé ìgbésẹ̀ lórí àwọn nǹkan wọ̀nyí kò ṣeé ṣe.
Or rapture happen. Not that you take step on this thing. It's impossible.
Listen to me.
Ẹ jẹ́ ká sílẹ̀.
Sọ fún Ọlọ́run níbi tó gbé wà ká tó tẹ̀síwájú.
Tell it to God where you are standing. We proceed.
Ẹ̀yin lọ́lọ́run, ẹ̀ yí padà.
You are God, you does not change.
Olúwa, níbo ni mo kù sí?
Oh Lord,
Níbo ni ẹ̀dá Ádámù sápamọ́ sí nínú ayé mi?
where have I missed it? Where has Adamic nature hidden in my life?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Kí ló dé tó fi jẹ́ wípé nígbà tí àwọn ènìyàn bá kójọ tá à ń sọ wípé wọ́n jẹ́ onígbàgbọ́, kí ló dé tó fi jẹ́ wípé a kì í rí tolúwa yàn nínú wọn?
Listen. Why when we have gathering, we don't see people
What is the meaning of these calamities? Kí ló fa gbogbo nonsense?
What
Kí ló fa gan? Hallelujah.
Hallelujah.
Àwọn tó bá wà ń bí ní àná, mo mú àwọn ìrírí kan wá ní oríta yẹn.
People that are here were yesterday.
Àwọn tó bá miss ẹ̀, wọ́n miss ẹ̀ náà nìyẹn.
Baba brought some expressions of Some experience.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo lógo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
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 Ah, ah. Nígbà tí mo sọ fún yín because of time wípé ìlú tí ẹ rí yìí, ọdún kan ti wà sẹ́yìn tó jẹ́ pé 24 ló múra tán fún ọ̀run nínú wọn.
Baba told us torí àkókò. This city a year 24 souls
Mo dẹ̀ sọ fún yín pé ní 1987, ní 1987, 1987 Ní.
1987. 1987. 1987.